That's one of the bones. Ẹ ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ṣe ó nìyẹn, ó nìyẹn, ó nìyẹn bẹ́ẹ̀ yẹn lọ́ọ̀kan yẹn.
Ṣé ogun orí èèyàn nìyẹn?
Ẹ
Ẹ̀rún méjèèjì yìí. No, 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 ẹ̀rún méjèèjì yìí, eléyìí àti eléyìí.
Agbọ́n.
Tú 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 sí.
Tú dáadáa.
Kò sí nǹkan bì.
Ẹbí
Tú dáadáa, tí a wò tú tú délẹ̀.
Àwọn láìlọ́n wọ̀nyẹn fà síta ká rí.
Kí ló wà lọ́wọ́ ẹ̀ yìí? Kí ló wú jáde nulẹ̀ yìí?
Ẹ fi sí bí dáadáa.
Egun orí èèyàn. Egun orí ta ni?
Egun orí èèyàn tó mọ̀ kó fún mi ni.
Egun orí ta ló pè é? Egun orí ta ni?
Ó lé egun orí èèyàn kò dákọ rẹ̀ fún mi.
Egun orí ta ni?
Mi mẹ́ni tí ó ṣe.
Bó lọ ti kó? Àwọn wo ni?
Mi mẹ́ni ẹ tó wá sùn.
Níbo ni wọ́n ti kó?
Ìwó Road.
Àwọn wo lọ sùn sí Ìwó Road tí wọ́n gbọ́?
Mi mọ àwọn tó sún sí Ìwó.
Àwọn ọmọ àwọn tó sùn sí Ìwó Road, àwọn wo lọ ni wọ́n sùn sí Ìwó Road?
Wo egun nìyẹn. Egun nìyẹn.
Ẹ́ ẹ́ Àwọn wo?
Àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá.
Egun orí ta ló wá kó fún ẹ?
Egun orí àwọn ọlọ́pàá ni mo ṣe ń gbọ́.
Àwọn ọlọ́pàá wo?
Àwọn ọlọ́pàá ti bo.
Ní ohun tí a sún sí gbòòrò.
Ẹ,
Ẹ mọ̀ kó ló wá kó wá fún mi mo ti mọ̀.
Egun orí ta ni?
Ọlọ́pàá.
Egun orí ọlọ́pàá ló.